Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìkẹ́, ìkẹ́ ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀, ẹ̀làbọ̀yẹ̀, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. So fídíò tí mo fẹ́ ṣe kò ní pọ̀ torí pé mi ti wá rí báyìí. Kò ní pọ̀ nítorí pé ìdí tí ò ṣe ní pọ̀ ni pé Facebook wọn ò save fídíò wa mọ́, so pẹ́ tí ẹ sọ̀rọ̀ pípẹ́, wọ́n ní after 30 days wọ́n máa yọ kúrò, so kò sí, kò worth ẹ̀. Mi ò rí kíní ìyá yìí o. Fóònù mi kejì yẹn mo lè lọ. So nítorí pé wọ́n máa delete ẹ̀ after 30 days, so kò worth ẹ̀ kéèyàn máa ṣe fídíò tó pọ̀. Tá a bá fẹ́ sọ̀rọ̀ tó máa recorded, a máa lọ sórí Clubhouse, a máa padà sórí Clubhouse, a máa ṣètò ńbẹ̀, a máa wà recorded so that àwọn yẹn lè máa gbọ́. Nígbà tí Facebook sọ pé wọ́n máa yọ ètò wa kúrò, so ọ̀ kó jẹ́ pé tá a bá fẹ́ ṣètò, a máa máa ṣe lórí Clubhouse, àwọn èèyàn dẹ̀ máa wà lórí Facebook, so ó máa wà saved sí Clubhouse, àwọn míì dè wò torí àwọn tó máa ń kọ̀ tẹ̀. So nǹkan tí mò ń sọ ni pé lánàá mo kọ post, mo kí brother wa Ibrahim Chatta wípé ọmọ ọkọ ni brother wa yìí o, pé nítorí pé wọ́n lọ present bàbá wa Aláàfin tuntun ní ẹṣin ní àwọn Fúlàní, gbogbo wọn bẹ̀rẹ̀ sí í kéyìn orójó mi lọ́wọ́ wá ń kéyìn orójó mi, ẹ jọ̀ọ́ bá mi ṣíà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í kéyìn orójó mi pé Ibrahim Chatta ṣe máa jẹ́, mo ṣe máa pè lọ́mọ kóòtù òjíire, yí pé ọmọ Tápà ni. Báwo lọmọ Tápà ṣe di kóòtù òjíire? Number one, ilẹ̀ Tápà tá à ń sọ lénìí tí àwọn bàbá wa ń pè ní Eléǹpe, Tápà Léǹpe, Ọbalúayé, ibẹ̀ náà lọ́balúayé wọlẹ̀ sí. Gbogbo wa la mọ̀ pé Ọbalúayé, bàbá olóde, great ancestor wa ni, àbí? A dẹ̀ mọ̀ pé gbogbo àwọn bàbá yẹn, ìlú tí wọ́n padà lọ tẹ̀dó ní ọ̀pọ̀lọpọ̀ wọn wọlẹ̀ sí. Ògún wọlẹ̀ sí Ìré, Èṣù wọlẹ̀ sí Ìjẹ̀lú, Odùduwà wọlẹ̀ sí Ilé Ifẹ̀. So kò sí ẹni kankan náà bàbá ńlá wa tó máa lẹ wọlẹ̀ sí ilẹ̀ àjèjì. Ìgbà tí àwọn agbésùmọ̀mí tí wọ́n dé, ìyẹn àwọn tó gbé ẹ̀sìn ìmọ̀le wá, ni wọ́n wá ń gbógun, torí èrò wọn ni pé àwọn civilization táwọn bàbá ńlá wa ti build, gbogbo èròǹgbà wọn ni pé kí wọ́n gba gbogbo ilẹ̀ yẹn. Ṣe mọ̀ pé nǹkan tó máa ń ṣe nìyẹn? Àbọ̀rọ̀ àbọ̀yè ìyá mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi pe àwọn èèyàn kan wá bá wa wò, kan wá join wa. So èròǹgbà wọn, mi ò ní pẹ́ náà púpọ̀, èròǹgbà wọn ní láti gba ilẹ̀, èròǹgbà wọn ní láti gbalẹ̀. So nígbà tó yẹ pé nǹkan tó ń fẹ́ wá ṣe nìyẹn, wọ́n dé, wọ́n wá kógun ti àwọn bàbá wa. Ẹ rí pé lẹ́ni tẹ́ bá wo, ẹ rí pé wọ́n sọ pé Ọ̀rànmíyàn bàbá ńlá wa, màmá Ṣàngó Aláàfin, ṣe mọ̀ pé ọmọ Tápà lè ń pè náà pé àwọn bàbá wa ò kì í fẹ́ àjèjì láyé àtijọ́, wọn ò ń fẹ́ àjèjì láyé àtijọ́. Ẹ rí pé Tápà lè ń pè tó ń sọ táwọn bàbá wa ń sọ yẹn àti Ọ̀yọ́ ilé, ẹ̀gbẹ́ ara wọn ni wọ́n wà, ẹ̀gbẹ́ ara wọn ni wọ́n wà. So àwọn bàbá ńlá wa ló tẹbẹ̀ dó. Àwọn Facebook wọn jẹ́ kí fídíò mi lọ o, mo sì wà under restriction o. Ó wà lára nǹkan tó piss mi ọ̀pọ̀ ṣẹ̀ ṣí mi lẹ̀, but ṣe mọ̀ tẹ́lẹ̀ wá ń ṣe show tí ò sẹ́yìn tó ń wò ó, máa èèyàn máa wà pissed off. So àwọn bàbá wa ló ná tẹ ibẹ̀ yẹn dó, Ọbalúayé, ibẹ̀ lọ́balúayé wọlẹ̀ sí. So gbogbo ìgbà tó ń dé tí wọ́n rí pé àwọn bàbá wa ti ṣe mọ̀ pé àwọn máa ń rìn kiri, alárìnká ni wọ́n, jihad dẹ̀ ni wọ́n gbé wá. Ah, ẹ gbà mí o, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Jihad náà bá wá. So ara ibi tí wọ́n kọ́kọ́ take over, tó kọ́kọ́ gbà lọ́wọ́ wa ní ibẹ̀ yẹn. So níbi ilẹ̀ Tápà lè ń pè yẹn lénìí, àwọn indigenous sì wà ń bẹ̀ tó jẹ́ pé Ifẹ̀ làwọn baba ńlá wọn ti kúrò. Àwọn Ifẹ̀ ò dáyé tó yẹ kí wọ́n jọmọ orúnmọlẹ̀, wọ́n sì wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn àjèjì ibẹ̀ náà lọ sí dàbí Ìlọrin. Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ nílọrin lé ní báyìí, wọn kì í ṣe ojúlówó, ṣùgbọ́n àwọn bàbá wọn ti pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ pé àwọn bàbá wọn ló pa Àfọ̀njá, tí wọ́n pa àwọn bàbá ńlá yín, wọ́n wà ń lọrin lé ní tó ń pera wọn lọ́mọ ìlú yín. So àwọn yìí ni wọ́n ń try láti máa change gbogbo story wa. Àwọn ni wọ́n kọ́kọ́ kọ ẹ̀yìn wa sí àwọn bàbá ńlá wọn. Ṣé wọn pé gospel tó ń gbé wá, ghost spell ni wọ́n gbé wá, wọ́n gbé ìrere wá o, ní láti kọ ẹ̀yìn wa sí àwọn ancestors wa.
Wọ́n gbógun ti àwọn irúnmọlẹ̀. Wọ́n attack because two things ni wọ́n máa attack throne yín. Ṣe mọ̀ pé tó bá ti lè ṣẹ́gun àwọn, bá ti gba àwọn throne yẹn, ẹ ti finish. Wọ́n ṣe ti gba tàwọn throne àwọn ẹ̀, wọ́n ti gba throne, wọ́n ti gbà lọ ní north. Kí ló dé? Kí ló wá ń wá sójú kinní mi báyìí? So wọ́n, kí ni mo try láti sọ ni pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kọ́ wa against àwọn baba ńlá wa, àwọn tó jẹ́ alálẹ̀ wa, tó jẹ́ irúnmọlẹ̀ wa, tó jẹ́ pé àwọn ni àwọn baba ńlá wa pè nígbà tí àwọn people yìí fẹ́ kọjú ìjà sí wọn. Àwọn alálẹ̀ tí ò jẹ́ kí wọ́n rílẹ̀ gbà, wọ́n wá kẹ̀yìn wá sí wọn. Wọ́n wá sọ pé ẹ demon ni wọ́n, tá a bá ti pè wọ́n o, a máa lọ sọ́run àpáàdì, a máa jóná, kò ní dáa fún ná ayé wọn, ayé iná wọn yẹn máa bàjẹ́ ni. So ìgbà tí wọ́n kúrò lórí yẹn tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tún ìtàn àwọn ọba kọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní parọ́ fáwọn ọba. Bàbá wa Àwùjalẹ̀, mo fi tọ̀rọ̀tọ̀ dárúkọ wọn. Nígbà tí bàbá Àwùjalẹ̀ tó dàgbà tó yẹn bá ń sọ pé ọmọ Sudan lòun, pé olú ìwà kan ó wá láti Sudan, ẹ jọ̀ọ́, ẹ lọ trace. Mo ṣe research yẹn fún bí ọdún 4. Mo wá history yẹn ní Sudan, kò sẹ́ni tó ń jólú ìwà pé wàdáì, kò sẹ́ni tó ń jólú ìwà ní Sudan. Ṣé wọn level of nǹkan tó pè ní brain damage nìyẹn, level of brain damage irú bàbá Àwùjalẹ̀. Ṣé mọ̀ pé irú àwọn bàbá tó yẹ pé kẹ́ lọ bá, kẹ́ lọ gba history lọ́wọ́ wọn, wọ́n á máa fún yín ní nǹkan míì, ìtàn kìtàn kìtàn kìtàn. Ara ìtàn yẹn náà ni pé Odùduwà o kì í ṣe ẹ, ó wá láti Mecca. Nǹkan, they are just trying to sell those places for us so that by the time tó bá máa gba ilẹ̀, tó bá sọ pé okay, Sudan làwọn bàbá yín ti wá, tẹ wá take over wọn níjẹ̀bú. Ṣé wọn pé wọ́n ti brainwash àwọn ará Ìjẹ̀bú bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin náà, Mecca làwọn bàbá ti yín ti wá, ẹ wá take over. Ìjọ tó bá gbalẹ̀ yín, ṣe mọ̀ pé wá sọ pé kò ṣe big deal. Alex Adéọlá, ẹ káàbọ̀. Ọmọwùmí Làṣìṣe, ẹ káàbọ̀. Ṣe mọ̀ pé kì í ṣe big deal mọ́? Wọ́n ti mú yín, wọ́n ti gbalẹ̀ yín, torí pé ẹ̀yin náà máa wò pé wọ́n á ní pé ẹ̀rí tẹ bá rí àwọn Fúlàní yẹn máa sọ ń sìn, wọ́n á ní pé ṣèbájèjì lÓdùduwà, wọ́n á ní ṣèbájèjì lÓdùduwà. Ẹ kí ni so pé so tí àwọn Fúlàní bá gba Ìlọrin, kò sí nǹkan tó burú mẹ́, torí pé Odùduwà dé sífẹ̀, òun náà gba Ifẹ̀. Ṣe ti rí tán irọ́? So it's a programming. Ìjọ tó bá take over Ìjẹ̀bú, wọn lè rí take over. Mo kàn fi sọ̀rọ̀ ni o. Wọ́n á lè ṣe bá Àwùjalẹ̀, ṣèbí Sudan làwọn bàbá aláì ti wá. Ṣé ti rí gbogbo irọ́ bẹ́yẹn? Ṣé ẹjọ́, ṣé Àwùjá ilẹ̀, ṣé ó jọ èdè Sudan? Ṣé ó jẹ́ èdè Sudan? So bí wọ́n ṣe ń pa ìtàn, historical fallacy, historical fallacy, historical fallacy, historical fallacy. Ara historical fallacy yẹn ni wọ́n bá dórí Ọ̀ọ̀ni. Ṣe mọ̀ pé wọ́n mọ̀ yí pé ní orí, wọ́n mọ̀ yí pé ìtàn òrújú wípé Odùduwà, àwọn bàbá wa gbogbo ọ̀nà lọ́jọ́ parapọ̀ tí wọ́n gbé aṣáájú f'Odùduwà. Aṣáájú òmíì pé òun ni bàbá, òun ni ẹ̀gbọ́n pátápátá. Nínú tradition, Ọbàtálá ni bàbá gbogbo wa, òun ni àbá òrìṣà. Tọ́ bá ti ń sọ pé jẹ̀bútúre lẹ́sẹ̀ ọba àrìṣà, Ọbàtálá náà bá wí. Ṣùgbọ́n tó bá sọ pé Ọlọ́fin, ẹ rí pé Ọlọ́fin Odùduwà. Ṣe understand? Wọ́n gbé headship yẹn, administration yẹn, wọ́n gbé fún Odùduwà. Àbọ̀rọ̀ àbọ̀yè àbọ̀ ṣíṣẹ. So láti ìgbà yẹn, kò dẹ̀ rújú. Àwọn bàbá, kò dẹ̀ sí anybody tó bá àwọn ọmọ Odùduwà du ipò yẹn. Ṣé àwọn káwọn ọmọ Odùduwà lọ káàkiri káàkiri, ẹ rí i pé nísìnyí wọ́n ń pe Odùduwà ní Ọlọ́fin. Nígbà tí Ọ̀rànmíyàn tó fẹ́ mú title ní Ọ̀yọ́, ó sọ pé Aláàfin, Aláàfin. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ọlọ́fin, Aláàfin. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? So kí ni mò ń try láti sọ ni pé àwọn olórí burúkú yìí tí wọ́n fẹ́ da ilé rú, tẹ bá dé Ọ̀yọ́ lè ní, ẹ rí pé àwọn Fúlàní ló pọ̀ jù lọ́yọ̀ọ́, wọ́n kàn ń jórúkọ yín. Yes, wọ́n ń ṣe indigenous. Àwọn tó wá láti Mali, Senegal, ogun jà wá gan o. Wọ́n wá láti Mali, Senegal, wọ́n wá láti Mali, wọ́n wá láti Senegal, wọ́n wá láti Sudan, wọ́n wá láti Morocco, wọ́n tún wá láti Sokoto. Àwọn ṣóyè yín sìn, wọ́n ti mix mọ́ wa tán gbọ́n gbé scholar wá. Ṣé máa dúró àwọn tó fẹ́ wá bá tiwa jẹ́? So láti ìgbà tán ti wá islamize Ọ̀yọ́ throne, ìyẹn throne bàbá mi Ọ̀rànmíyàn, ṣe rí pé wọn ò tí ì rí bẹ́ẹ̀ bàjẹ́? Káwọn bàbá wa sì ń ṣẹbọ yẹn, wọn ò tí ì rí ṣe tán. Àbọ̀rọ̀ àbọ̀yè ìyá mi Ajíbọ́lá.
So kí ni mo ń try láti sọ ni pé gbogbo kinní yẹn game ni. Ṣe mọ̀ pé wọ́n future program ni, future program, future program, future ara nǹkan nìyẹn pa tí Aláàfin yìí tó fi pick Aláàfin yìí tó fi jẹ́ Christian. Ṣe rí pé wọ́n ń sọ̀rọ̀ pé à báwo ló ṣe jẹ́ látọdún wo Ọ̀yọ́ ló máa mùsùlùmí ló máa ń jọba lọ́yọ̀ọ́? What an insult to our royalty. Ẹ jọ̀ọ́, ṣé mùsùlùmí ló tẹ àpèrè yẹn dó ni? Ṣé mùsùlùmí ló tẹ àpèrè yẹn dó ni? Meanwhile, ara àwọn historical fallacy tí wọ́n ti create yìí, àwọn Muslim yìí, àwọn ni wọ́n fi orí bàbá Aláàfin Adéyẹmí àti Aláàfin Adéyẹmí àti Ọọ̀ni Síjúadé, àwọn náà forí wọn gbára o. Tẹ bá lọ sí orí íńtánẹ́ẹ̀tì, ó dùn mí pé mi ní picture yẹn sì ń bá post ẹ̀, ẹ̀ rí ibi tí bàbá Adéyẹmí àti Síjúadé tán ti jọ wà in good accord. But àwa rí pé ńgbà tí bàbá wa yìí, Ẹniìtàn Adéyẹyè tó jọba, ó lọ sí gbogbo ilé gbogbo àwọn bàbá yẹn pátápátá. Kábíyèsí sọ pé mo ṣìbà forí adé pé he want peace and love. Ẹ̀ dẹ̀ rí i pé bàbá Onírìṣà, ìgbà tí bàbá Adéyẹmí ń ṣe 80 birthday, bàbá Onírìṣà was there. He was even allowed to, he was even given to speak. Ìgbà tí Onírìṣà ń ṣe ọdún 5, bàbá Aláàfin Ọ̀yọ́ tó lọ, ó sọ̀rọ̀, ó wà ń bẹ̀. He was there. So ká ní pé bàbá Aláàfin ò tí ì wàjà ni, èyí tí Ọ̀nìrìṣà ṣe last time yìí, Aláàfin bá wà ń bẹ̀, torí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe royal welcome back home fún bàbá ní kò pẹ́ sí ni bàbá kú yẹn. Bàbá lọ, bàbá wa kì í kú, wọ́n máa ń wàjà ni. Ẹ káàbọ̀, ọlọ́ni yóò àwẹ́. Bẹ́ẹ̀ ni ìyá mi, orí wọn burú. So kí là ń try láti sọ ni pé wọ́n fẹ́ fi orí yẹn gbára. Ṣe mọ̀ pé ńgbà tó wá fi orí Ọ̀ọ̀ni àti orí Aláàfin gbára, ìlú ò ní tùbà, kò ní túṣe, ọmọ bàbá kan dẹ̀ ní gbogbo wọn. So àwọn yẹn ni wọ́n ń create àwọn ìtàn tí ò wọ́ọ̀tì ẹ̀, tí wọ́n ń parọ́ pé Ilé Ifẹ̀ wa yìí pé kò tíì pé two, wọ́n ní Ilé Ifẹ̀ yìí, wọ́n ní kò tíì pé 300 years. This particular Ilé Ifẹ̀ ní ọ̀run Odùduwà wọlé sí o. Odùduwà tẹ̀wọ̀n ọ̀rọ̀ Odùduwà tó jẹ́ pé bàbá àwọn ọba generation yìí tó ní adéarè, Ifẹ̀ tó wọlé sí leléyìí o. Ṣé 200 years ago nífẹ̀ẹ́ wọ ní Odùduwà wọlé sífẹ̀? Ibi tó Odùduwà wọlé sí nífẹ̀ẹ́, ó wà ń bẹ̀. Ibi tí Odùduwà wọlé sí, ó wà nífẹ̀ẹ́. Wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ yóò ju 200 years. Ṣe rí gbogbo àwọn mọ̀nọ́fìkì, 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 mọ̀nọ́fìkì. Àwọn míì gan tí wọ́n ń sọ pé àwọn bá royalty yẹn tán, Fúlàní ni bàbá wọn. Màmá wọn lè wá láti ilé ọba, Fúlàní ni bàbá wọn. Fúlàní Málì tẹ́bí tó bá ní kán sọ ìtàn bàbá wọn kẹrin, ìkarùn wọn ní lè sọ. That's why tí mo fi respect àwọn èèyàn wò mí pé kí ni ṣe rẹ́ni tó bá ti mọ ìtàn ìdílé ẹ̀, mo ní rẹ̀ ṣe rí. Mo fún Farouk Oníkíjìpá, mo fún ní more respect. Ó wà ní Ìlọrin, ṣùgbọ́n ó mọ agboolé bàbá ẹ̀ ní Kánò, ó dẹ̀ mọ̀tàn ilé ẹ̀, kò dẹ̀ rújú. Ó dárúkọ bàbá bàbá ẹ̀, bàbá bàbá òun, bàbá bàbá òun, bàbá bàbá òun. Oníṣòwò ni wọ́n, obì ni wọ́n ń tà. Bàbá bàbá òun ló jẹ́ káwọn di báyìí báyìí. Mo bá ṣe rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ọmọ wọn ò kì í sọ, kò lè sọnù láéláé. But àwa lè ní ẹni mélòó ló lè ka bàbá ẹ̀ mẹ́rin àbí tó lè ka bàbá ẹ̀ márùn? Those are the level of brain damaging tí àwọn people yìí tí wọ́n ṣe fún wa. Torí pé mo máa ń sọ kinní kan nínú tradition wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, a kì í lo agboolé, ọmọ lágbájá, ọmọ lágbájá, surname, a kì í lo surname láyé àtijọ́. Ṣẹ̀wọ̀n kẹ́hìn wá kàn ní family name, surname? No. Bọ́n ṣe máa ń lò ó, that's why tán bá ń kí oríkì, tán bá ní à ọmọ gbádágbádá, ọmọ orí, ọmọ ṣe kinní kan, ọmọ ṣe kinní kan, wọ́n ń pè, wọ́n ń pàtàn yẹn, wọ́n ń pè bàbá ẹ̀ lọ, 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 bàbá ẹ̀. Mo ní bàbá ńlá tó ń jẹ́ gbádágbádá báyìí, mo léyìí tó ń jó òrìbọ mi ìmọ̀ nọ́mbà ẹ̀. Tó bá ti ń pe àwọn bàbá wa, tó ń pe àwọn bàbá wa, tó ń pe àwọn bàbá wa, tó ń dárúkọ àwọn bàbá wa, tó ń dárúkọ àwọn bàbá wa, tó ń dárúkọ, òun ló jẹ́ kí n mọ̀ yí pé àwọn màmá tèmi, ọmọ ikú ni wọ́n, Òdùbílà, orúkọ bàbá wọn ni lóde Ọ̀yọ́. Ṣé mọ̀, Ṣùgbọ́n surname culture tí wọ́n gbé dé, ẹni mélòó ló mọ orúkọ bàbá ńlá ẹ̀ mú? Wọ́n sọ fún yín pé oríkì wọ́n ní tẹ́ bá ti ń kì í, wọ́n lè máa lọ sí ọ̀run àpáàdì. Everything is to create confusion, and that is why tí wọ́n fi ń create historical fallacy. Ibo ni mò ń lọ ni pé, tó ìgbà tí ọba Ọ̀wọ́adé ìjọba tí wọ́n ti mú pé Christian ni, wọ́n kọ́kọ́ gbé sàríà wá, wọ́n fẹ́ da system máa irú. Tọ́ba Ọ̀wọ́adé, ẹjọ́ bá mi tẹ́ni tó bá mọ̀ kọ́ bá mi tag ọba yìí ní fọ́ fídíò yìí. Kò lè lójú 30 days. Bóyá kí n download ẹ̀, kí n lọ upload ẹ̀ sórí orí TikTok mi àbí YouTube mi ò YouTube yẹn mi ò tiẹ̀ kí n lò. So wọ́n fẹ́ da ìjọba mọ́ orí ọba yìí lórí. Inú wọn ò dùn nígbà tí wọ́n pick ọba Ọ̀wọ́adé yìí. Ẹ rí i pé immediately ni wọ́n fẹ́ gbé Sharia court sọ́yọ́. Kí ni reason? Ni pé tí ọba Ọ̀wọ́adé bá ti jọba, wọ́n máa sọ pé kò lè pàṣẹ lórí Muslim. Ẹ rí i pé nígbà yẹn, bọ̀dá Ṣéhù àti Mùfùtí, wọ́n ní pé ọba tí ò bá ti jẹ́ Muslim, káká àwọn Muslim bá máa gbọ́ràn sí lẹ́nu mọ́, wípé ọba mùsùlùmí nìkan ló lè pàṣẹ fún mùsùlùmí. That's another agenda they are working towards. So ìgbà tí ọba yìí tán ti wá fún ní ọ̀pá àṣẹ, wọ́n ní kọ́ọ̀ní máa pera ẹ̀ lólórí aládé mọ́ o, ipò lórí aládé ti dé. Kí ni wọ́n try láti ṣe ni pé wọ́n ti fẹ́ máa poison mind, wọ́n fẹ́ fi epo sí aṣọ ọba Ọ̀wọ́adé, because ọba Ọ̀wọ́adé bá dé, tó bá gbọ́wọ́ ìjà, àwọn ayé ò ní gba tiẹ̀ mú. Wọ́n dẹ̀ rí bínú everybody ṣe ń dùn láti celebrate ẹ̀. That's mo ṣe sọ, mo kọ post kan láàárọ̀: tó bá ṣoríire, kì í ṣe gbogbo èèyàn tó wá sọ́dọ̀ ẹ nínú wọn dùn o. Be careful of the advice they give you. Àwọn advice kan wà tó bá fún ẹ tó máa bring, tó bá dẹ̀ tẹ̀lé advice yẹn, wàá ṣubú, wàá tẹ́. Ọba Ọ̀wọ́adé kì í ṣe Christian. Ṣèbọ́n ṣe send off fún ní church? Just don't come to me and turn nonsense. He was a member of Christ Apostolic Church. Ọmọ CAC ni, and he was a cleaner. Ó máa ń ṣe sanctuary worker ní church. Don't come to me and talk jargons here. Sanctuary, wọ́n send the video yẹn gan sí mi. He was a sanctuary worker in church. So má sọ Muslim ní tẹ́lẹ̀, but he's now a Christian. Ó dẹ̀ ti do oníṣẹ̀ṣe báyìí, torí ọba ìṣẹ̀ṣe ló jẹ. But don't distract me. So wọ́n fẹ́ soil garment ọba yìí, because ọba yìí bá dé, nothing what we will expect from him is that irú ìwà tí Ọọ̀ni Rìṣà hù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tọ́ọ̀ní dé orí àpèrè, tí Ọọ̀ni ń lọ káàkiri, tó ń tí Ọọ̀ni went as far as Ghana, àwọn Ga tribe, gbogbo ibi tí wọ́n ti ka history pé àwọn tó kúrò nífẹ̀ẹ́ lọ, gbogbo ibẹ̀ ni Ọọ̀ni Rìṣà lọ. And that is what we will expect from the same ọba. So tí ọba yìí bá wá dé, tó bá wá gbé ìjà, ṣẹ̀wọ̀n kọ́ba yìí máa di, ṣẹ̀wọ̀n pé kò ní ọ̀rọ̀ ẹ̀ ò ní yàtọ̀ sí ti Ṣéhù Igbólabí, àbí kí lẹ rò? Kò ní yàtọ̀ sí Ṣéhù Igbólabí náà. Everybody máa ọba yẹ. Nígbà tí gbà kan náà làwọn èèyàn hail Igbólabí. Tó bá yá, wọ́n á bẹ̀rẹ̀ sí máa embarrass ọba tó ẹ̀ṣẹ̀ wá sórí àpèrè. Ẹjọ́ ṣé yẹn ló dáa fún wa? That is why tí àwa ṣe advice ọba pé kó má ever jẹ́ kí àwọn akóṣìbérò kan bà tiẹ̀ jẹ́. Òun ló lórúkọ. Àwọn eléyìí kan máa fi ẹ́ pa lórí social media, àwọn èèyàn máa máa hail wọn, but the embarrassment will be coming directly to the king. Àbí mo parọ́? Àwọn yẹn arígbìn tútù gbilọ̀lọ̀ sí ni wọ́n. Ibi tó bá tọ̀, ibi tó bá tutù, ibẹ̀ náà máa lọ. Wọn ò kí ẹ̀. The embarrassment will come to the king. So kí ni mo ń try láti sọ ni pé àbọ̀ ìbọn ṣíṣe, ẹ jọ̀ọ́ ẹ má bínú, torí tí bá ń kí yín sí máa gbàgbé nǹkan tí mò ń sọ. So kí ni mo ń try láti sọ ni pé òun ni a ṣe sọ fún kábíyèsí pé, and it's very good fún nǹkan táwí kóńkó ṣe tó yẹ tètè pé kábíyèsí ṣàkíyèsí. Ẹni tọ́lọ́run ò bá ti fẹ́ kó ṣìnà, tọ́lọ́run ò bá fẹ́ kó ṣìṣe, èèyàn kan ló máa pè ṣàkíyèsí. Ẹni tọ́lọ́run ò bá fẹ́ kó ṣubú, tọ́lọ́run bá ń guide, tí Ifá ń guide ẹ, táwọn alálẹ̀ guide ẹ, táwọn ìṣọ̀dàrà ń guide ẹ, àwọn èèyàn á tètè pè ẹ́ sí àkíyèsí. People bẹ̀rẹ̀ sí ń pe àwọn Awíkonko. No, nǹkan táwíkonko ṣe ló dáa jù. Ó máa tètè guide ọba tí ọba á fi lè mọ bó ṣe máa adjust. Tó bá ní àwọn nǹkan tí ọba fẹ́ ṣe Tó lè fa ẹ̀gbin àbí tó lè wá sọ di èèyàn yẹpẹrẹ tí ò fi ní jọ wá lójúmọ́. Ṣé àwọn káwọn blogger kan wà tí wọn lè pọ̀ lójú, tó bá bẹ̀rẹ̀ sí ní kó fún ọba àwa, irú èmi ògan ò lè dùn. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó better kí ọba tètè tètè caution ara ẹ̀. Kò sẹ́ni tí ò kì í ṣàṣìṣe o, àṣìṣe ò gbọ́gbọ́n o. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé mo ti sọ story lọ rẹpẹtẹ kẹ́ fi lè mọ̀ yí pé nǹkan tí àwọn, ṣé mo wà audible? Ẹjọ́, kíní yẹn lọ sìn, mi ò mọ̀ bóyá àwọn kọ̀ọ̀kan flag mi o. Kíní yẹn lọ. Ẹjọ́, ṣé mo wà audible padà? Ẹjọ́, ṣé mo wà audible? Ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Ah, mi mọ̀ báyìí. Ẹjọ́, ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Ẹjọ́, ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Mi ò mọ̀ bóyá àwọn kọ̀ọ̀kan flag mi. Kíní yẹn. Ẹjọ́, ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Máa rọ́ parí ọ̀rọ̀ mi ń sìn. So ẹ ṣe. So nǹkan tí àwọn people yìí ṣe nígbà yẹn tí wọ́n wá ń da sórí ìrú, tí wọ́n sọ pé àwọn Ọọ̀ni o, ẹrú ni wọ́n o nílé Ifẹ̀, wípé àwọn ẹrú ọba ni wọ́n. Àwọn kan sọ pé ẹrú ọba ni wọ́n, àwọn kan lábọ̀ rẹ̀ Odùduwà ni wọ́n. Tọ́wọ́n gbà tí yọ kínní ẹ ṣe ẹ ṣe tí odò wá take over this. Ah, ẹ wò ó, wọ́n ti da show mi rú o, wọ́n ti ń da show mi rú o, wọ́n ti ń da show mi rú o. Ṣe this same set of people, ilẹ̀ tí mo máa wọ̀sùn lélẹ́yìí, wọ́n ní àwọn Aláàfin Ọ̀yọ́, wọ́n lọ́mọ àlè ni wọ́n. Wọ́n ní àwọn Fúlàní tí wọ́n recruit sógun nígbà tí wọ́n lé àwọn ọmọọba kúrò lórí ìtẹ́, àwọn ló take over. Ẹ jọ̀ọ́, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí kinní yìí. Mi ò ní pẹ́ parí show yìí, mi ò ní pẹ́ parí show yìí, torí ó tún ti lọ, ẹ̀mẹ́ta ló ti lọ ń sìn. So ẹ rí pé this is a conspiracy against Ọ̀rànmíyàn himself. This is a conspiracy against Ọ̀rànmíyàn of Ilé-Ifẹ̀. Àwọn ọmọ tọ̀rànmíyàn fi sílẹ̀, àwọn tó fi sílẹ̀ sífẹ̀, wọ́n sọ pé ẹrú ni wọ́n. Àwọn tó fi sílẹ̀ sọ́yọ́, wọ́n lọ́mọ àlè ni wọ́n. Ṣe rí bẹ́yẹn? Ẹ jẹ́ kó rí wá pé àwọn tọ̀rànmíyàn fi sílẹ̀ sórí àpèrè Ilé-Ifẹ̀, wọ́n lẹ́rú ni wọ́n, wọ́n sọ wọ́n dẹrú. Àwọn tó fi sílẹ̀ sọ́yọ́, wọ́n lọ́mọ àlè ni wọ́n. Ẹ jẹ́ kó rí wá pé wọ́n ń sọ èdè yín, wọn kì í ṣara yín. Àwọn bàbá yín ti kẹ́ran mérò tipẹ́. Àwọn bàbá ńlá yín, wọ́n ti kó ẹran mérò tipẹ́. Wọ́n ti kó ẹran mérò, wọ́n ti kó tipẹ́. So kí là ń gbìyànjú láti sọ ni pé the same way tí wọ́n ṣe attack àwọn baba ńlá wa lẹ́ni, òun náà ṣe attack àwa náà láàárín ara wa. Àwọn ọmọ tápà lè ń pe tó jẹ́ ojúlówó ọmọ irúnmọlẹ̀. Inú mi dùn pé bàbá mi Ọdẹ Mákindé Fáṣekísà wà níbí. Babaláwo ni wọ́n, babaláwo ni bàbá wọn. Ibrahim Chatta, ọmọ ọkọ ni, kì í ṣọmọ àlè. Àwọn bàbá láti ẹ̀ náà, Ifẹ̀ ni wọ́n ti lọ sí ìlú Eléǹpé. Ọmọ Ilé Ifẹ̀ dẹ̀ nìyá ẹ̀. Òun ni ẹ̀jẹ̀ yẹn ṣe wà lára ẹ̀. Wọ́n bá bí sí Muslim, wọ́n bá kó, tó bá ti wà nú ẹ̀gùn òrìṣà yẹn, bó ṣe máa ń ṣe, ó máa ń yàtọ̀. Tó bá act fíìmù baba ńlá, tí ẹ̀gùn òrìṣà bá wọnú ẹ̀, ẹ̀ ti rí i pé eléyìí ò ń ṣe ọ, kì í ṣe ọmọ àlè, ọmọ ọkọ ni, ọmọ ọkọ ni. So gbogbo ẹ̀yin Fúlàní tẹ wá wá sórí péjì mi, tẹ wá ń sọ pé ẹ Ibrahim Chatta ọmọ tápà, ẹ̀yin tẹ ẹ níran, ẹ bá máa yẹ kéèyàn máa sọ̀rọ̀ tí ò dáa, torí ẹ lè fi má lè yín proud. Kò síbi tọmọ kóòtù òjíire lọ láyé tí ò ní sọ pé ọmọ kóòtù òjíire ni wọ́n. Wọ́n dé Amẹ́ríkà lóko ẹrú, wọ́n tún tẹ̀lúdó, wọ́n tún sọ lọ́yọ̀ọ́ tún jí. Wọ́n lọ sí Cuba, wọ́n sọ pé ọmọ kóòtù òjíire. Ẹ̀yin kúrò Mali, ẹ lè fi ìlú yín yangàn mọ́. Ẹ kúrò ní Sudan, ẹ lè fi ìlú yín yangàn mọ́. Ẹ kúrò nílẹ̀, ẹ wá ń pera yín lọ́mọ ìlú tí ẹ ti fọwọ́ òsì, ẹ ti fi júwe ilé bàbá yín. Ẹ wá fẹ́ kéṣù, ẹ fẹ́ kó òṣì, ẹ fẹ́ bá kó bá wa náà. Àwọn ọmọ ìyá tiwa Tó wà ní Kogi State, tó jẹ́ Ègbìrà, tí wọ́n jẹ́ Bíọ́dún, tí wọ́n jẹ́ Kúnlé, ẹni wọn ń ṣọmọ ìyá wa mọ́. Ẹ̀yin náà lè máa sọ ọ̀rọ̀ òfò wọn lè gbìrà ni wọ́n. Àwọn tó jẹ́ tí wọ́n wà ní Àkókò Ẹ̀dó, àwọn bàbá wa rìn tó tún jọmọ ìyá wa, kò síbi táwọn bàbá wa dé tí wọn kì í fún wọn lórúkọ. Ẹ máa ṣe destination, ẹ ń try láti destroy unity. Gbogbo èrò tiyín àti ambition yín ìdẹ́jú pé bẹ́ẹ̀ ṣe máa ba nǹkan tí àwọn bàbá wa ṣe sílẹ̀ jẹ́. Gbogbo èròǹgbà yín yóò jù yẹn lọ o. Kẹ́ ẹ bà nǹkan táwọn bàbá ti wá ṣe sílẹ̀ jẹ́, kẹ́ wá sọ àwọn ọba wa doníláwàní. Ẹ wọ́n máa lé gbogbo individual lọ ní o. Àwọn Fúlàní àwa take over àpèrè. Yes, èrò yín nìyẹn. Bèbí rẹ̀ ti ṣẹ́jú àti gẹ́ẹ̀tì yín àti cash. So ẹ máa fi ẹnu àbùkù kan ọmọ ìyá tiwa tó ẹni tí ẹ̀yin ó kọ́ African Traditional Film Village sọ́yọ́. Kọ́lọ́run bá wa dá brọ́dà wa Ibrahim Chatta sí. Tó bá lọ tán, ó ṣe fún ọjọ́ iwájú wa ni. Èèyàn tí ò ní ẹ̀jẹ̀ ọmọ ọkọ ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ wá máa sọ kàkàkẹ́, ẹ má máa sọ̀rọ̀ Ibrahim Chatta náà, kì í ṣe. I'm recording. Mi ò mọ bó ṣe ń ṣe screen record. I can download it later because kò gbọ́dọ̀ save jù. Mi ní pẹ́ kúrò lórí program sìn. Ẹ máa fẹ́ ní sàkàkà Ibrahim Chatta ọmọ tápà ni. Orí yín burú. Àtápà lè ń pe wọ́n lóríkì ìkó tẹ́ máa fi ń mọ̀ràn wa nìyẹn. Ẹ̀yin gan ti adopt oríkì gan. Ìran wa wọ́n ní oríkì, wọ́n ní culture, wọ́n ní gbogbo ẹ̀. Gbogbo ibi tọ́mọ kóòtù òjìrédé láyé bí tẹ́ máa fi mọ̀ pé àṣà tó strong tó àṣà wa láyé kò sí. Àṣà tó strong, if I download it later, maybe I can download it later. Àṣà tó strong tó àṣà wa nílé ayé kò sí. Àṣà wa ò ṣe ń parẹ́. Àṣà wa nìkan ṣoṣo ló survive colonization. Àṣà wa nìkan ṣoṣo. Ah, ó yẹ kí n fi kíní ẹ̀ là mímọ́ sí o. Ah God, mo lè ti fẹ́ parí post, wọ́n yẹ kí n fi sẹ́gbẹ̀ẹ́. Àṣà wa nìkan ló survive colonization. Okay, àṣà wa nìkan ṣoṣo, I will download it later. Àṣà wa nìkan ṣoṣo ló survive colonization. Àṣà wa, àṣà ilẹ̀ kóòtù òjíire, láì ṣe evangelism, láì ṣe kankan. Bí ọdún bíi 5 sẹ́yìn, wọ́n estimate àwọn òyìnbó tó gbé Christianity wá fún yín tó ti gba Ifá, wọ́n ti lé ní 350 million. Àṣà wa, ìṣe wa lénìí, òun ló gbé African traditional religion sí number fifth in the world. Àwọn bàbá wa ò lọ ṣe evangelism, wọn ò lọ ṣe kinní o. So kí là ń try láti sọ ni pé so éèjì dáadáa yẹn ti kọjá, kẹ́ máa fẹnu àbùkù kún àwọn ọmọ ọkọ wa, torí pé ọbalúayé ilẹ̀ Tápà ló wà, ibẹ̀ ló wọlẹ̀ sílé ni. Tí ò bá jẹ́ ilẹ̀ wa, ọbalúayé ò ní wọlẹ̀ síbẹ̀. A dẹ̀ sì máa gbabẹ̀ padà. Yes, tó bá tó àsìkò táwa ọmọ ọkọ máa gbabẹ̀ padà, á gbabẹ̀ padà. So ní ilẹ̀ Tápà lé ní àwọn Fúlàní wà ń bẹ̀, àwọn ọmọ ọkọ dẹ̀ sì wà ń bẹ̀. Ara àwọn ọmọ ọkọ, ọmọ ọkọ, ọmọ irúnmọlẹ̀ òun ni Ibrahim Chatta. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mo lọ epistle, bẹ́ẹ̀ ṣe mú orí àwọn ọba tẹfẹ́ tẹ gbógun ti orí ìtẹ́ Ọ̀rànmíyàn, tẹ sọ àwọn ọmọ Ọ̀rànmíyàn di ọmọ àlè lórí àpèrè bàbá wọn. Àwọn bàbá yín ò dẹ̀ build civilization rí. Ẹ bà civilization tó Ọ̀rànmíyàn build, ẹ bà jẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé ìfọwọ́sowọ́pọ̀ Ifẹ̀ àti Ọ̀yọ́ can rebuild that civilization. Ẹ wá kó sáàrin wọn, ẹ fẹ́ bà á jẹ́. Alálẹ̀ ò ní fún yín ṣe, torí àwa náà ti wake up. Bèbí ti ṣẹ́jú, a ní gbà yín láàyè, a ò ní gbà yín láàyè, a ò ní ṣe kí ni, a ò ní gbà yín láàyè kẹ́ bá tiwa jẹ́, torí a máa kúrò Nàìjíríà. A máa ṣe kí ni, a máa kúrò Nàìjíríà. Nàìjíríà ò ṣe orílẹ̀-èdè wa o. We are one nation, one kingdom. A máa kúrò Nàìjíríà.
Lágbára Elédùmarè. Yes, bí eré bí àlá ni a máa dá dúró. Yes, torí ara láti destroy wa náà lẹ ṣe mix wa mọ́ gbogbo wọn papọ̀. Ẹ wá pín wa, ẹ wá bẹ̀rẹ̀ sí í tọ̀tàn, ẹ wá bẹ̀rẹ̀ sí í sọ̀tàn, ẹ wá ń darin wa rú. Ìyàwó Ọ̀ọ̀ni Ajíbọ́lá lorúkọ ẹ̀, Mariam. Ó ní orúkọ kọ́ọ̀ní tó fẹ́, orúkọ Yorùbá ni wọ́n sọ. Ẹ máa fẹnu bàjẹ́ ẹ ní Ègbìrà. Kí lọ́ọ̀ní wá lọ́dọ̀ Ègbìrà lẹ́yìn tó jó orúkọ yìí, tó ń jó orúkọ yìí, kò dẹ̀ tí mọ̀ bóyá òun máa fẹ́, kò tí mọ̀ bóyá òun máa fẹ́ ọba. Ọba gan ò tí mọ̀ bóyá òun máa fẹ́ ní láti kékeré wọ́n ti fún lórúkọ tradition, orúkọ native name. Ẹ máa fẹnu bàjẹ́ ẹ ní ẹ Ọ̀ọ̀ni kí ló ń wá lọ́dọ̀ Ègbìrà? Ègbìrà tí baba ńlá ẹ kúrò nílé Ifẹ̀. Ibrahim Chatta tó jọ ọmọ ọkọ Abíọ́dún tí ń ṣọmọ, ṣé Fúlàní ń jẹ́ Abíọ́dún ni? Ẹ máa fẹnu àbùkù kàn wọ́, ẹnu yín wọ́. Máa fún ẹ ní èsì kí n tó máa lọ. Ẹ̀sìn tó jẹ́ pé èèyàn bíi 1 million ẹ máa lá òkúta kan. Ẹ̀sìn Islam lẹ̀sìn tó dọ̀tí jù láyé, tó jẹ́ pé tẹ bá kúrò ní hajj ẹ kó tuberculosis. Orí yín, ẹ̀yin Yorùbá Muslim, orí yín ti bàjẹ́. Nígbà tí èmi bí mo ṣe wà yìí, kẹ òkúta kan sí ọ̀la, eléyìí náà la, eléyìí náà la, ẹ̀ dẹ̀ máa struggle láti la. Ayé ń ṣe yín, ó wẹ̀ wúrin sí yín lọ́rùn. Wọ́n á tún wá sa yín sórí àtàn. Orí àtàn yẹn ṣe bí gbogbo alárí ẹ̀dẹ̀ lẹ́sìn tó mọ́ nìyẹn. Ẹ̀sìn yẹn ó mọ́ gidi lóòótọ́. Wọ́n á wá tún sa yín, wọ́n á sẹ yín sórí àtàn bí ẹran. Wọ́n á sa yín sórí àtàn bí ẹran. Wá lẹ́sìn tó mọ́ nìyẹn. Àádẹ́rí bẹ́ẹ̀ sì yẹn ṣe mọ́ lóòótọ́. Ó mọ́ gidi gan. Ó mọ́ gidi. Níbi èèyàn bíi kínní, eléyìí á máa lá nǹkan, eléyìí náà tún la, eléyìí á tún lọ, eléyìí á tún la, ẹ máa látọ̀ ara yín. Ẹ̀sìn òfò. Ẹ wo àsọjù báyìí lọ, ó dìgbà kan náà.